Dandan ni ó fẹ́ràn kan jù kan lọ, àmọ́ má gbé léjú. Tó o bá ti gbé léjú jù, obìnrin eléyìí tó o fi fẹ́ràn yẹn á padà push to the wall, òun náà fire back. Ọwọ́ lè jẹ́ pẹ́mi rẹ̀ ní ó kílè mọ́ nínú tóbìnrin ò kíá láti fi pa ọkùnrin ní tó bá rí i pé ó fẹ́ràn ẹnìkan jù òun lọ, ó tó wá ń fi hàn òun pé àníwọ̀ yóò jẹ́ nǹkan kan sẹ́, ẹni mo fẹ́ràn ní ó lè pa o, ó lè rìn lálẹ́ kìyàmọ́ o. Bọ́lá wọn bá bi léèrè ọdọọjọ́ gbèdé kìyàmọ́ o, àmọ́ yóò ti bá ń tó dáa jẹ́ ó sì kàrán tí ọ̀la.
Ẹ̀san ń bẹ, ó sì kàrán tí ọ̀la. Ẹ̀san ń bẹ, tó bá lè pa, tó bá lè kó, Ọlọ́run ẹ̀san ń bọ̀. Tó bá lè pa, tó bá lè kó, Ọlọ́run ẹ̀san ń bọ̀. Ó sì kàrán tí ọ̀la. Ẹ̀san ń bẹ.
Àfáàní làtẹ́bí mọ̀nà ìdámọ́ kóńtà mọ̀ kó tẹ́jìrà.
Fàtúlìmù yẹ́rìjì òkú bá ò ìlànà dàmí. Fàtúlìmù yẹ́rìjì òkú bá ò ìlànà dàmí.
Tànámù àìnáka.
Wọ́lì màfìlúmù mọ́ ẹ̀bẹ̀ ọ̀. Yẹ́dí wálé ìkàwá inú ńlá ìlàmútanàmí. Yẹ́dí wálé ìkàwá inú ńlá ìlàmútanàmí.
Àfáàní làtẹ́bí mọ̀nà.
Látẹ̀sílímọ̀ ìdá máa kó tàmókò tẹ̀dẹ̀rọ̀.
Má ṣe fi ọmọ kan kẹ́kàn tó o bá lágbára, ìwọ̀nba ni ó lu agbára lórí.
Látẹ̀sílímọ̀ ìdá máa kó tàmókò tẹ̀dẹ̀rọ̀. Fàtúlìmù yẹ́rìjì òkú bá ò ìlànà dàmí. Fàtúlìmù yẹ́rìjì òkú bá ò ìlànà dàmí.
Tó o bá fìyà jẹ ẹnìkan torí ẹnìkan, ó jẹ́ kako tó kù láyé.
Tẹ̀lé ẹ̀nàkà wal mazlumu muntabi'u.
Ìwọ sùn wá fafa tó ń torí pé o ti pa ẹnìkan lẹ́kún, wàá máa rẹ́rìn pé yes, ntó bá dáa fún táyé yẹ kó dáa fún Kẹ́hìndé. Ìwọ pa ẹnìkan lẹ́kún, ó ń sunkún lọ́wọ́. Ìwọ jí odidi agbádá ẹnìkan ká, ẹnìkan sì sí fìlà tiẹ̀ lọ, ó láfikọ́ pa. Ẹ wo méjèèjì, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Látẹ̀fílì mọ̀nà ìdámọ́.
Máa kó tàmókò tẹ̀dẹ̀rọ̀.
Tó o bá lágbára láti ṣàbòsí lẹ́nìí, owó ló ní ni, ọlá ló ní ni, kí ló kó bá Kárúnà àtowó tó ní àbòsí tó fowó ṣe ni? Ọlọ́run ọba tí bínú sí Kárúnà tó ẹni Ọlọ́run ní Kárúnà èyí náà ń kírun. Ọ̀kan nú ẹni tí ń bá Nábì Musa ka Bíbélì ni, ọ̀kan nú ẹni tí ń bá Nábì Musa ka Àtàwọ́rá òní Kárúnà. Owó náà gùn tó fi kọlu ànábì Musa. Látẹ̀fílì mọ̀nà ìdá.
Ìdá máa kó tàmókò tẹ̀dẹ̀rọ̀. Fàtúlìmù yẹ́rìjì òkú bá ò ìlànà dàmí. Fàtúlìmù yẹ́rìjì òkú bá ò ìlànà dàmí.
Ó yà mí lẹ́nu, àwọn èèyàn béèrè pé kí ló fà á lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé majority gbajúmọ̀ ilẹ̀ Yorùbá wọ́n ń gbé case lọ lọ́rin. Kí ló fà á? Àbòsí ni. Kí ló fà á? Jàǹbá ni.
Ìdá máa kó tàmókò tẹ̀dẹ̀rọ̀. Fàtúlìmù yẹ́rìjì òkú bá ò ìlànà dàmí. Fàtúlìmù yẹ́rìjì òkú bá ò ìlànà dàmí.
Ẹ dákun, kí ló fà á tó jẹ́ pé ọlọ́pàá ilẹ̀ Yorùbá ó burú ju tilẹ̀ Haúsá lọ? Sójà ilẹ̀ Yorùbá ó burú ju tilẹ̀ Haúsá lọ? Kọ́sítọ́ọ̀mù ilẹ̀ Yorùbá ó burú ju tilẹ̀ Haúsá lọ? Gbogbo ohun tí ń jẹ́ agbófinró ilẹ̀ Yorùbá, kí ló dé tí a burú ju tilẹ̀ Haúsá lọ náà? Tí a bá ń gbé ọlọ́pàá ní ìbọ̀ wá sẹ́kọ̀ọ́, yóò fẹ́ lè máa ṣe sàrà ọ̀pẹ́ pé mò ń lọ àárín àwọn tọ́wọ́ bá. Níbo jẹ́ pé Yorùbá kò bára wọn, Yorùbá ṣèkà fúnra wọn, Yorùbá ó ṣe jàǹbá ara wọn. Òfin tí wọ́n àfojú fò nílẹ̀ Haúsá, tó bá délẹ̀ Yorùbá, ó délé ìta lò tán yányá tí ò ní kù síbi kan. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Àwọn ibì kan bẹ tí ò bá sí ìgbà tí wàhálà EndSARS ṣẹ̀ṣẹ̀ dé làwọn apá kan ọlọ́pàá sẹ̀rọ̀ nílẹ̀ Yorùbá o. Láyé ìjọun, tó o bá gbé mọ́tò láti Èkó dé Ìbàdàn, wàá kan spot bíi 10 tí wọ́n ti dá ẹgbẹ́ tí wọ́n máa béèrè ìwé. Ó tún ewé bíbá ìwé mọ́tò wọ́n yẹ̀ wò, ó tún rìn díẹ̀, wọ́n tún yẹ̀ ìwé mọ́tò wò. Ó dẹ̀rìn láti Àkúrẹ́ tó fi dàbújá, òní rẹ̀ nìkan dẹ̀ dúró. Ọlọ́pàá dẹ̀ bẹ lójú ọ̀nà. Kí ló dé títí ilẹ̀ Yorùbá le tó báyìí? Kí ló dé tó ń jẹ wọ́n lẹ̀ Yorùbá jùlẹ̀ Haúsá lọ? Kí ló dé táwọn tí wọ́n ń ṣẹ̀wọ̀n nílẹ̀ Yorùbá wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ń ṣẹ̀wọ̀n nílẹ̀ Haúsá lọ? Kí ló dé tó jẹ́ pé àwọn cases tí ń bẹ ní kóòtù ilẹ̀ Yorùbá tí wọn ò rí yanjú ọ̀pọ̀ ju tilẹ̀ Haúsá lọ? Látẹ̀fílì mọ̀nà ìgbà.
Ìdá máa kó tàmókò tẹ̀dẹ̀rọ̀. Fàtúlìmù yẹ́rìjì òkú bá ò ìlànà dàmí. Fàtúlìmù yẹ́rìjì òkú bá ò ìlànà dàmí.
Níbẹ̀rẹ̀ òfin constitution Nàìjíríà, oríṣi méjì náà ní ká máa lò. À ń lo criminal code nílẹ̀ Yorùbá, àwọn ń lo penal code nílẹ̀ Haúsá. Criminal code ló yẹ kó pè wá jù, torí majority ìlú òyìnbó, criminal code ni wọ́n ń lò, ó dẹ̀ pè wọn. Criminal code wọ́n mọ̀ pé nígbà tí ọlọ́pàá ò bá ṣàbòsí. Ìyà tí ń jẹ́ criminal code, ó lè tó ìdájọ́ tó jẹ́ wípé tó bá ti jẹ́ criminal cases, téèyàn bá ti jẹ́ ọ̀daràn, Iléeṣẹ́ ọlọ́pàá ní ó kọ́kọ́ wádìí kan tó bá yẹ kó lọ kóòtù, wọn ò gbé lọ kóòtù. Tí ò bá yẹ, wọn á parí ẹ̀ láàrin wọn. Wọ́n sì yẹn criminal code, òun ló dáa jù ní tìtorí kí àwọn cases tí ó lọ kóòtù ó má bàa máa pọ̀. Number one. Number two, ní tí ń jẹ́ criminal code tó ń lò nílẹ̀ Yorùbá yóò lè jẹ́ kí àwọn ọlọ́pàá ó ti ṣiṣẹ́ débì kan, yóò fún adájọ́ ní ìsinmi ọkàn láti lọ straight síbi tí point wà. Tí ń jẹ́ criminal code tá ń lò ní gbogbo South nìyẹn, àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. Ẹ wá rí eléyìí tá ń pè ní penal code, nítorí ká pín yẹn fúnlẹ̀ Haúsá, wọ́n consider custom àti ẹ̀sìn tó ti wà nílẹ̀ Haúsá kó tó di pé òfin àwọn colonial dé. Islam ló rule nílẹ̀ Haúsá. Òfin Islam, Sharia ni a fi ń rule nílẹ̀ Haúsá. Lọ́ndà òfin Sharia, kò sí àǹfààní fún ọlọ́pàá láti ṣe investigation, ṣe investigation, ṣe investigation. Kó go straight to point, lọ kóòtù ni. Ẹni ọba dáràn, ẹ mú lọ síwájú kọ́ọ́dí, kó dájọ́ fún un. Kọ́ọ́dí ni ó ṣẹ̀ṣẹ̀ máa wá fi ọ̀rọ̀ wá ọ̀rọ̀ wò, ṣe investigation. Èyí tó bá ta kókó jù, kọ́ọ́dí adájọ́ ni ó wá ṣẹ̀ dá padà fún àwọn agbófinró pé ẹ lọ ṣèwádìí eléyìí, ó dàbí ẹni pé lè fẹ́ ta kókó. Ìyẹn ní tilẹ̀ Haúsá. Àmọ́ tilẹ̀ Yorùbá, àwọn ọlọ́pàá ni wọ́n á kọ́kọ́ wádìí. Ọlọ́pàá ló lè gbé criminal case lọ sí court. Ìwọ tó tí wọ́n pa lẹ́kún, ó lè lọ kóòtù straight nílẹ̀ Yorùbá lórí criminal case. Ìyẹn ló dẹ̀ yẹ kó pay, torí bí ẹsẹ̀ lu gbogbo òyìnbó nìyẹn. Kò wá pay nílẹ̀ Yorùbá. Ìyẹn ni àwọn agbófinró ní wọ́n fi ń dá wàhálà lẹ̀ sí ayé ẹlòmíì. Àwọn adájọ́ ilẹ̀ Yorùbá, Ọlọ́run ló mọ iye cases. Mo ní tó case méjì tí àwọn èèyàn gba owó lọ́wọ́ mi, tó jẹ́ pé ńgbà tó sú mi ni mo dà á lẹ̀ pé tọ́ ẹ̀yin ni Ọlọ́run. Nígbà adjournment láti bí ọdún 4, ìyá ò tí bẹ̀rẹ̀ adjournment, adjournment. Wọ́n adjourn mi oṣù 8, adjourn mi oṣù 9. Bẹ́ẹ̀ bá béèrè, wọ́n nílẹ̀ Yorùbá ò ládájọ́ tó tó. Àwọn adájọ́ tí ń bẹ láwọn kóòtù ilẹ̀ Yorùbá, wọn ò tó. Omi wọn láwọn adájọ́ wọn ò ní mọ́tò. Omi wọn ní case sílẹ̀. Ṣé ilẹ̀ Yorùbá ń dáràn jùlẹ̀ Haúsá lọ ní? Kí ló dé? Látẹ̀bí mọ̀ náà ìyá.
Ilé mẹ́kó tàmókò tẹ̀dẹ̀ rọ. Fàzúlẹ̀ mú yẹ̀rẹ̀ jẹ́ òkú bá ìlànà dàmí. Fàzúlẹ̀ mú yẹ̀rẹ̀ jẹ́ òkú bá ìlànà dàmí.
Eléyìí ló mú àwọn gbajúmọ̀ ilẹ̀ Yorùbá tí a fi lọ kọ́lé sí àwọn ìlú tó jẹ́ ilẹ̀ Haúsá, torí ìlú Ìlọrin lára North ló wà, ara ilẹ̀ Haúsá ní lábẹ́ òfin Nàìjíríà, kì í sára ilẹ̀ Yorùbá nínú òfin Nàìjíríà. Bí wọ́n ṣe pín onílẹ̀ sílẹ̀, kì í kò sí lára ilẹ̀ Yorùbá. Ìlú Ìlọrin, Kwara State, òní North ti bẹ̀rẹ̀. Àwọn ń lo penal code níbẹ̀. Èmi gángan fúnra mi, mo nílé nílùú Ìlọrin, kì í ṣe pé nítorí case. Mo tún wá ní ọ́fíìsì nítorí ètò àwọn alálàájì ló jẹ́ kémi ní ọ́fíìsì nílùú Ìlọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo tún wá ní àwọn ọmọ tí ń kéwú, tí ń kàwé ní yunifásitì àti ilé kéwú nílùú Ìlọrin. Gbogbo yẹn lèmi ọ̀pọ̀ ní bí ọdún díẹ̀ sẹ́yìn tí mo fi move pé ó yẹ ká níbi tá a ti máa pàdé tá a bá fẹ́ ṣe meeting family. Ó yẹ ká níbi tẹni tó bá fẹ́ tẹ̀lé mi lọ sí hajj láti ìlú Ìlọrin, ó yẹ ká ní ibi tá a ti máa pàdé. Bákan náà, mo ń ṣe lecture every week. Gbogbo Ramadan tó lọ yẹn ní Harmony FM, àwọn aráàlú Ìlọrin ọmọ jẹ́rìí, ní Harmony FM, aago 4:30 dájí aago 5 ojoojúmọ́ ni tí Ramadan fi parí. Ramadan tán, a ti tún bẹ̀rẹ̀ tọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí nílùú Ìlọrin, nítorí pé business mi jọmọ́ lù Ìlọrin ló jẹ́ kí n nílé iṣẹ́ ń bẹ̀. Tẹ́mi ò mọ̀ yí pé yóò wá padà wúlò fún nǹkan mi. Ọwọ́ pé mo ti ń gbé bẹ̀, mo nílé tí mò ń kọ́, mo níbi tí mò ń gbé, ó fún mi ní access láti lè sọ pé mò ń gbé bíbà yìí. Lágbájá ṣàbòsí fún mi, ẹ bá mi gbé kúrò níbi tí wọ́n ti fi case ráre, ẹ máa gbé bọ̀ wá sílùú Ìlọrin. Gbogbo yín lẹ́gbọ́ ti ọ̀gá olórin, ọba orin Saheed Òṣùpá àti ọmọ olórin Sàásù. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ní ẹgbẹ́ case yẹn lọ ni, investigation ọmọ lọ láàrin oṣù 6 tí ò ní dé court. Ẹni ó jàre gan, ayé ò ti sú. Nígbà bá tọwọ́ bá pò, tọwọ́ bá pò, ayé ọ̀padà sùn káyìn ni. Wọ́n máa ń fi cases, wọ́n fi ń play game, wọ́n ń gọ sí abẹ́ criminal code láti da ayé àwọn èèyàn láàmú. Ìyẹn ló ń kálukú fi wá lọ sílùú Ìlọrin. Tó o bá ti nílé ń bẹ̀, tó o sì jẹ́ni tó ní nǹkan tó lè tọ́ka sí pé mi ni mo ní eléyìí, o ti lẹ́tọ̀ọ́ láti gbẹ̀yàn anywhere lórílẹ̀‐èdè Nàìjíríà pé lágbájá sẹ̀mí, ibi èmi wà ní. Bí mo ṣe wà yìí, Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, Ọlọ́run bò mí ní property nílùú Ìlọrin, ó bò mí ní property nílùú Èkó, ó dẹ̀ bò mí ní property ní Ọ̀yọ́ State. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn certain ti state mi ni mo yanjú lọ́wọ́. Mo wá rántí àwọn cases tá a ti gbé lọ sí àwọn kóòtù ilẹ̀ Yorùbá, wọ́n dà mí láàmú débi pé la hawla wala quwwata illa billah. Kódà ọ̀kan wà tá a gbé lọ sí Àbújá, àwọn náà gbé mi lọ Àbújá. Ọ̀gá ọlọ́pàá pátápátá number 2 ó pàṣẹ pé ẹ máa gbé wọn lọ kóòtù straight. Wàláhì, lẹ́yìn oṣù 3 ìnira tó nígbà wàhálà dé láàrin crisis yẹn náà fẹ́ fọlọ́pàá gbé mi. Èmi tí mo gbé èèyàn lọ pé wọ́n rẹ́ mi jẹ, èmi ni mo tún dẹni táwọn kan wá bá pé you are under arrest nílùú Èkó lọ́jọ́ náà lọ́hùn kọ́ lọ́hùn tó yọ mí.
Mo ń sọ ilé yìí, kì í ṣe pé mo ń reverse case. Gbogbo cases yẹn ò sínú àníyàn mi mọ́. Kò ní pẹ́ tí n fi tó gbogbo ẹ̀ kó nu ayé mi. Mo ní tí mo fẹ́ fàyè ṣe. Kí ni tí mo sọ débẹ̀? Ẹ wo ohun tó dùn mí rí lọ ká tó lọ sílùú, ká tó lọ sàbújá. Ẹ wo bí ẹ ṣe delay, delay, delay láti January, láti December. Wọ́n dẹ̀ delay, delay, delay tó fi wọ oṣù kẹjọ, odidi oṣù 8 lórí fìtínà, wàhálà, wàhálà. Ọlọ́pàá ń wádìí, ọlọ́pàá wádìí, wọ́n ròdodo, wọ́n tọ́ láwọn tó ń wádìí nǹkan mi, wọ́n ròdodo, wọ́n tọ́ láwọn tó ń wádìí nǹkan mi, wọ́n ròdodo, wọ́n tọ́ ní lágbádá òsínlé, tàmàdò òsínlé. Ẹwà tó bá dosù 2, ẹwà tó bá dosù 3. Àwọn ọ̀daràn ń lọ gọ sí abẹ́ criminal code láti hàn ẹni tó láre, láti sọ wọ́n sínú fìtínà ayérayé. Gbogbo tó lu ẹ̀ ní ọ̀tà àbí gbà wọn bá gbowó lọ́wọ́ ẹ̀, tọ́lọ́pàá ń ṣe investigation láàrin oṣù 6 tí wọ́n parí ẹ̀, tí wọ́n bá tó wá parí ẹ̀ tán, tó gbé yín lọ kóòtù, kóòtù wà bẹ̀rẹ̀ adjournment tiẹ̀. Gbogbo yẹn ò sí ní ìlú Ìlọrin. Ẹ rí wípé tí ẹ bá fẹ́ ṣe jàǹbá pé ẹ̀ẹ́dọ́gbọ́n gbé, ẹ̀ẹ́dọ́gbọ́n arrest ẹ̀, ẹ̀ẹ́dọ́gbọ́n bẹ́ẹ̀ bá ti ń gbé débẹ̀ náà ni kó máa lọ ẹ̀wọ̀n. Kò lè possible lọ́ndà penal code. O kàn lè ṣàdédé ràn yàn lẹ́wọ̀n. Nítorí lè bí àwọn kóòtù ti bẹ̀ nínú ni ká pè é pé wálé ẹjọ́ kó o má wá. Anytime náà lè fún ẹ ní bench warrant pé ilé ẹjọ́ pè ẹ́, o yọjú. Ìyẹn ló lè bí wọn nínú. Tó o bá dálé ẹjọ́ lóhùn, o lè rọ́nà lọ. Bó o bá dálé ẹjọ́ lóhùn, àmọ́ tó o bá igba bench warrant lẹ́ẹ̀kan péré, bench warrant tó gbà, tẹni tó ní case ó fọkàn balẹ̀ pé yes, at least Ọlọ́run ó bá mi dá justice padà. Ibi tí wọ́n ti mú ẹni tó dáràn, rántí pẹ́lẹ̀ Yorùbá ni àwọn agbófinró ilẹ̀ Yorùbá, wọ́n frustrate tó gbà láti ilẹ̀ Haúsá yẹn, wọ́n ní jẹ́ kó work. Gbogbo ọjọ́ bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ààrẹ ni tó gba bench warrant mẹ́rin láti odidi ọdún kan nílùú tọ́lọ́ba tó níjòyè. Ta ní upper legislative house, a ní lower legislative house, gbogbo ẹ̀ ní ń bẹ l'Àbújá, ó ń bẹ state kọ̀ọ̀kan. Ọkẹ́ni tí ó mẹ́lòmíì tẹ́ bá gba bench warrant lórí ẹ̀, torí tẹ́ ẹ̀ bá tó mú ẹni tó jẹ́ ọ̀daràn, tẹ́ ẹ gba bench warrant lórí ẹ̀, ẹ lè lọ ilé ẹ̀ straight. Ẹ kọ́kọ́ ya àgọ́ ọlọ́pàá tó bá wà nítòsí ẹ̀. Àwọn tí wọ́n wá mú wọn lọ report pa fẹ́ mú lágbájá. Ibẹ̀ ló níjàmbá ó ti wà láàrin wọn tí ó ti pè pé àwọn èèyàn rẹ ti dé o, tètè wá bí farapamọ́ sí o. Ẹ lè wá ń bẹ̀ láàrin ọdún 5 kẹ́ márùn tọ̀hún, ọdún 10 ẹ lè márùn tọ̀hún mú. Nǹkan kan yẹ, nǹkan yẹn ó ń yẹ̀yẹ́ judiciary orílẹ̀-èdè yìí, ó ń yẹ̀yẹ́ ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí. Nígbà táláyọ̀ ọ̀bá yàrá, òun kálukú náà mọ̀ wọn àlùbí tó bá wù ní. Látẹ́bílì mọ̀ náà ìdá.
Ìdá máa kó tàmùkù tẹ́dẹ̀rọ. Fàtó lè mọ yẹ́rẹ́jẹ́ òkú bá ò ìlànà dàmí. Fàtó lè mọ yẹ́rẹ́jẹ́ òkú bá ò ìlànà dàmí.
Kí ló ṣe wá nílẹ̀ Yorùbá? Lànà mọ́lẹ́kùn wàláìsàlà òwúrọ̀ ayá.
Wà ó tọ̀nù wà lè sàlà òdodo. Wà ó tọ̀nù wà lè sàlà òdodo.
Ẹ wo ọ̀rọ̀ ọmọ tó pààyàn nílùú
Lànà mẹ́lìkún.
Mo fi Ọlọ́run búra, ká nílẹ̀ Yorùbá ni, wọ́n á ṣe investigation fún odidi oṣù 6 kó tó di pé yóò fèsì ilé ẹjọ́.
Wà lè sàlà òwúrọ̀
Ẹ mọ iye ọdún tí a fi ṣe investigation ọ̀rọ̀ ẹni tó pààyàn nílé Ifẹ̀ lóòtẹ́ẹ̀lì tọkùnrin kan kú sí, tí Oríyọmí Hamzat ti dá sí? Ẹ mọ iye oṣù tí a fi ṣe investigation lẹ́yìn ọ̀gbọ̀rọ̀ ọ̀rọ̀ dariwo tó di wàhálà táwọn alágbára dá sí lọ̀rọ̀ yẹn tó dé court. Ẹ wo tọmọ tó pààyàn lù lọrin, bí ṣe ń pààyàn tọwọ́ ń tẹ̀, bẹ́ẹ̀ náà ní bára rẹ̀ ní kóòtù. Ìlú tí a bá lóru òfin bẹ́ẹ̀ yẹn, pápá ní orílẹ̀-èdè tó bá jẹ́ pé àbòsí pọ̀ láàrin àwọn agbófinró, á jẹ́ káwọn èèyàn bẹ̀rù òfin díẹ̀, á jẹ́ káwọn èèyàn bẹ̀rù jàǹbá díẹ̀, á jẹ́ káwọn èèyàn bẹ̀rù àti pààyàn, á jẹ́ káwọn èèyàn bẹ̀t. Ní South West, wọ́n believe pé tó bá ti lówó lọ́wọ́, kò sí tí ò possible. Bọ́ ọba ti lówó lọ́wọ́, kò sí tó lè dáwọ́. Ọlọ́run ló mọ iye àwọn tí wọ́n lówó lọ́wọ́ tí wọ́n ń finance bàjẹ́. Wọ́n máa fara ní ẹni tó jẹ́ kó ń lọ́wọ́ lórí ààrẹ, wọ́n dẹ̀ máa sọ fẹ́ni tó jẹ́ daràn pé máa rìn kiri, kò sí tí ó ṣẹlẹ̀. Wọ́n ti gbàgbé àtúbọ̀tán, wọ́n gbàgbé pọ́lọ̀ nìkan lọ́ba alágbára, wọ́n gbàgbé pé kò sí tẹ́dá ó ṣe tí ò ní lẹ́yìn. Kò sí ẹgbẹ̀rún sàrà tọ́ran ìbínú Ọlọ́run, kò sí ẹgbẹ̀rún sàrà tọ́ran ète. Bí wọ́n bá lè pátó bá lè kún ọmọ tó bí ń kọ́ látẹ̀dílì mọ̀nà ìdáná.
Ìdá máa kó tàmùkù tẹ́dẹ̀rọ. Fàtó lè mọ yẹ́rẹ́jẹ́ òkú bá ò ìlànà dàmí. Fàtó lè mọ yẹ́rẹ́jẹ́ òkú bá ò ìlànà dàmí.
Ọ̀pọ̀ àwọn àfáàgbà nílẹ̀ Yorùbá tá ń dálẹ́bi ni wọ́n jẹ̀bi. Wọ́n ti fojú ẹ wo ìjọ tí bàbá Muyideen Bello lóhùn lọ police station, ọjọ́ kan péré ni bàbá Muyideen Bello dé police station, wọ́n sá padà ni. Kọ́lọ́mbà ni yọnu sábọ̀ wọn Pé ẹ ṣé tí mo fẹ́ dojú kọ ni police station ní case ti end.
Àmín.
N ti ń jẹ́ criminal code ilẹ̀ Yorùbá kò pé wa tọ́ à ń gbọ́ sábẹ́ tí ọ̀yẹ́. Aláre ń jẹ́ ìyà, ẹlẹ́bi ń gbádùn. Àwọn kan fi kinní yẹn make owó, àwọn kan fi kinní yẹn wọ́n fi make ọlá, àwọn fẹ́ kan fi òfin tá à ń lò nílẹ̀ Yorùbá wọ́n fi ń sọ àwọn èèyàn dolórí ibú. Àbí nígbà wọn bá gba billions of naira lọ́wọ́ èèyàn síbẹ̀ sí, àbí kí náà ń gbé tó gbowó lọ́wọ́ àwọn èèyàn yẹn?
CBEX àbí kí lorúkọ ẹ̀?
CBEX àti Wiwi coin.
Àti Wiwi coin tí já sí kòkó àwọn èèyàn lọ́gbọ́n. Tó bá jẹ́ ilẹ̀ Haúsá ní nǹkan yẹn ti ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ń lo penal code, ìgbà táwọn èèyàn ti ń complain complain láti rẹ́ nìkan tí ó ti gbé lọ ilé ẹjọ́ straight, kò ní lè escape. Á difficult láti escape. Àmọ́ ilẹ̀ Yorùbá, Ọlọ́run ló mọ iye ẹni tó ti lọ report CBEX ní police station, report, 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 report. Eléyìí ò ń sọ̀rọ̀ pọ́n form. I'm a living witness. Mo mọ tójú mi rí tí mo dẹ̀ ní evidence tó pọ̀ tó sùn yẹn pé Ọlọ́run, ṣé aburú ni ká já wa sílẹ̀ Yorùbá ni ká má lè béèrè fún ẹ̀tọ́ wa? Ọlọ́run ló mọ iye ẹni tí ò fi one penny sí CBEX so náà jáde tí ń pé ẹgbọ̀n wọn o, wọ́n gbọ́ lówó lọ o. Ẹni ó ti gbowó láwọn èèyàn tó jẹ́ pé wọ́n wọ́n náà bí wọ́n ṣe mú òun náà ti gbé kọ́ CBEX lọ́rùn. Oníjìbìtì òun náà gbé kọ́ CBEX lọ́rùn. Ó ní gbogbo owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, CBEX ló gbà lọ́wọ́ òun. Ilẹ̀ Yorùbá, ọjọ́ wo la tó ń fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀tàn? Ọjọ́ wo la tó fẹ́ bọ́ lọ́wọ́ jàǹbá? Ẹ dákun, tá a bá ń ro èní, ká máa rántí ọ̀la, òsì ká rántí ọ̀la.
Ẹ̀san ń bẹ, ó sì karùn-ún tí ọ̀la. Ẹ̀san ń bẹ, tó bá lè pa, tó bá lè kó, Ọlọ́run ẹ̀san ń bọ̀. Tó bá lè pa, tó bá lè kó, Ọlọ́run ẹ̀san ń bọ̀. Ó sì karùn-ún tí ọ̀la. Ẹ̀san ń bẹ.
Ètí wọ́n ń pè ní EndSARS, ẹ̀ ìpínlẹ̀ Yorùbá nìkan ló ti pọ̀ jù. Kódà bó jẹ́ pé àwọn kan ní ẹgbọ́ sábẹ́ láti ìsàbúrú, bó ṣe burú tó yẹn wáyé tó jẹ́ pé ilẹ̀ Yorùbá nìkan ni. Ilẹ̀ Yorùbá ni ẹ ti ń fi òfin ìjẹ́ agbófinró, wọ́n fi ní àwọn èèyàn lára, làwọn èèyàn ń sún kàkiri. Eléyìí tá à ń bá bọ̀ yìí, case táwọn èèyàn ó gbé lọ ẹni tí ó ra lé sínú Ìlọrin ó pọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbófinró ilẹ̀ Yorùbá, ṣé kò yẹ ká dọwọ́ bojú báyìí? Ẹ̀yin adájọ́ ilẹ̀ Yorùbá, ṣé kò yẹ ká dọwọ́ bojú báyìí? Ṣé ẹ fura pé Òkè Kúrá nílùú Ìlọrin ó ti ń popular ju gbogbo correctional center tó wà nílẹ̀ Yorùbá lọ?
Allah.
Torí ẹni ẹ bá lélẹ́lẹ́lẹ́ Yorùbá tọwọ́ tẹ̀ tó bá yí débẹ̀, straight ni wọ́n lọ síbi ọ̀rọ̀ wa. Gbogbo tibẹ̀ náà kọ́ perfect o. Àbòsí mi náà lè wà ń bí omi bẹ̀tẹ̀, àbòsí yẹn ó wà minimal, ó kéré jọjọ, wàláhì ó kéré jọjọ. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́pàá agbófinró ilẹ̀ Yorùbá, bá a ṣe ń lo penal code, bá a ṣe ń lo criminal code, sọlọ́mù ní bí wá léèrè lọ́jọ́ gbèǹde kìyàmọ̀ báyìí. Sátayé kọ́ lọ́lọ́run ti máa bí ó kálukú léèrè báyìí. Ìyá aláàrí tẹ̀ sọ̀dẹ́lẹ́bi, ìyẹn ni ó sunkún wá tẹ̀ tó fẹ́ kúnkún ẹkún ẹ̀, ìyẹn ni ó sọ̀rì tínú pé tọ́ mo fa gbogbo ẹ̀ lọ́nà lọ́wọ́. Ọba tí dájọ́ dáa, Ọlọ́run ti dá ọ dáa, Ọlọ́run ti dá ọ dáa. Anábì sọ nínú àdìsí kúdísí.
Sallallahu alaihi wasallam.
Anábì ní Ọlọ́run sọ fún un nínú àdìsí kúdísí pé Tẹ́kù dáwàtà mazlum.
Tẹ̀kú dáwàdà.
Ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù èpè ẹni ẹ bá ṣàbòsí fún tí ò lẹ́nìkan.
Fa innaha tuhmalu ala al-ghamam.
Fàyínà àtọ́húnmẹ́lú alàlẹ́gámẹ́m. Gbogbo èpè kẹ́ni tí ò lẹ́nìkan tẹ́ ẹrẹ́ jẹ tí bá ń sẹ́ yóò lọ hàǹgì sókè ni. Ó lè torí ọmọ yín lè pè yẹn sọ̀kalẹ̀ sí, ó lè torí tiyín náà kẹ́ tó kù láyé.
Yaqulu Allah.
Ọba tó dá yàtọ̀ wọn máa wá sọ fún ẹni tí wọ́n rẹ́ jẹ bí ẹ̀yìn zati wájàláàlì la'anzurannaka walau ba'da hin. Mo fi títóbi èmi Ọlọ́run búra, mo fi gbígbẹ́ngbẹ́ èmi Ọlọ́run búra. Ah, wọ́n rí ọjọ́ nítorí pé lẹ́nìkan, èmi Ọlọ́run máa gbèjà rẹ walau ba'da hin. Kódà bó jẹ́ pé nígbà tẹni tọ́rẹ ọjọ́ òsì láyé máa wọn ọmọ rẹ̀ ó forí kú ọ, wọ́n forí kàdánwò walau ba'da hin. Bó ṣe lè kó pátá, èmi Ọlọ́run gbèjà, máa gbèjà ẹni wọ́n palẹ́kún, ẹni ẹ palẹ́kún jàyé, ẹ wá lérò pé ẹ rò pé bọ̀ ń bẹ̀. Bọ́ ọba tó wá bọ́ ní lórí yẹn, ọ̀kan tó dúró díẹ̀ lọ́rùn, ètí ń dúró díẹ̀ lọ́rùn ní atẹ́jìrú nàmọ́ni wà lè muflisu. Ìwọ lọ ń pa àwọn èèyàn lẹ́kún jayé nítorí ipò lágbára, nítorí ipò lọ́lá. Atẹ́jìrú nàmọ́ni wà lè muflisu. Anábì ní tó bá dọjọ́ gbèdé kìyàmọ̀, ǹjẹ́ ẹ mọ ẹni tó wáyé tó gbìyànjú láyé tí ó dẹ̀ sọ́ọ̀tì níwájú Ọlọ́run?
Faqala.
Àwọn sábà dá ànábì lóhùn.
Inna al-muflisa man
Al-muflisu fina man la dirhama lahu wala mata. Ẹni tó jẹ́ àwáyé sọ́ọ̀tì lẹni tí ò ní gá, tí ò ní go láyé, tó tòsí kúrò láyé. Ànábì lẹ́ẹ̀kẹ́tẹ̀ al-muflisu, àgbáyé sórí burúkú, ẹjẹ sọ́ńtọ̀ fún yín. Man jaa yawmal qiyamati bis-salati wa zakati. Ẹni tó déwájú Ọlọ́run lọ́jọ́ gbèdé kìyàmà, ìrun tó kí ọ̀parun jẹ́rí láyé, zaka rẹ̀ tó bá yọ zaka báyìí, ìlú ọmọ vibrate. Tó bá fẹ́ràn àwọn èèyàn ní ájì, gbogbo tí ń jẹ́ ìran àwọn tí ń lọ ájì, ó kálukú ọmọ wò ni pé ah, ájì lágbájá ti jáde. Tó bá fẹ́ dáná oúnjẹ Ramadana, bí ìgbà tí èèyàn fẹ́ dáná oúnjẹ fún gbogbo ẹni tí ó dìde lọ́jọ́ gbèǹde kìyàmà.
Wàyá tí kọjá.
Ọwọ́ akó gbogbo ẹ̀, ó kò déwájú Ọlọ́run. Zaka ló lọ bí omi òkun yìí, ájì lọ́lọ́ rẹpẹtẹ tí ò sí kàrí, ìrun kíkí ló pé pérépéré, ìgbàgbọ́ nínú Ọlọ́run rẹ̀ ló dúró déédéé. Gbogbo ibi tí ẹ bá ti ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, kò ní dúró mẹ́wọ̀, ó dúró déédéé. Àmọ́ ńgbà tí ẹ yẹ̀wé rẹ̀ wò pé lágbájá yakọ̀ lọ sálìjẹ́ náà, Ọlọ́run wá ní ẹyẹ̀wé kejì wò, ní abá yẹ̀ wò kọ́dí sàkámà ha dà.
Kọ́dí sàtàmà hádà.
Òun ló fi ọ̀rọ̀ burúkú báyé lágbájá jẹ́.
Wọ́n kọ́
Lágbájá, òun ló bà orúkọ lágbájá jẹ́. Wàkọ́ dáfà àdà.
Òun ló bá yé lágbájá jẹ́, òun ló pa lágbájá, kò jẹ́ mi lóògùn láyé.
وأكل مال هذا.
Ó gbowó olówó ní tìbàjẹ́ tán, òun ló tún fọlọ́pàá gbẹ́ni tó lówó. Ẹni tó lówó tó láre ní tó wá ń padà bẹ̀bẹ̀ pé dákun dákun, ọ̀wá tú òun sílẹ̀.
وسفك دم هذا.
Ajagunjalè. Òun ló pa lágbájá. Wà kọ́ dafa hàdà tàkọ́kọ́ yẹn kọ́dọ̀ wà bẹ̀. Wà kọ́ dafa hàdà, ó parọ́ mọ́ lágbájá pé lágbájá ṣe sìnà. Obìnrin tí ò ṣe sìnà, ó parọ́ sìnà mọ́, ó wé sìnà mọ́ lẹ́sẹ̀, ó púrúfù sìnà lórí ẹni tí ò ṣe sìnà, ó sì gbé síta bẹ́ẹ̀. Àyàfi tó bá jẹ́ pé ẹ̀rí òdodo ń bẹ lóko, àfi tẹ́rí òdodo bá ń bẹ lóko. Tẹ̀síwájú.
وضرب هذا.
Òun ló kó àwọn tọ́ọ̀gì, ó ní ẹlú kẹ́mìrì ọ̀fẹ́ bọ́. Gbogbo eléyìí, iṣẹ́ rẹ̀, ẹ rí i pé ẹ̀sìn ló ṣe tó fi déwájú Ọlọ́run. Ẹ̀sìn rẹ̀ clear, ó lẹ́sìn dáadáa, àmọ́ iṣẹ́ rẹ̀ ò ní jẹ́ ọ̀rọ̀ náà lọ. Iṣẹ́ bú tó ṣe, gbogbo ẹ̀sìn tó gbé déwájú Ọlọ́run, ọ̀dà gbogbo ẹ̀nu ni. Ọlọ́run wà béèrè ẹni tó parọ́ sí náà mọ́, ẹ mú jáde. Ẹni tó parọ́ mọ́ èèyàn, ìrun ọdún mélòó ló kí? Wọ́n lọ lúwa wa, ó kírun 50 ọdún. Ẹ kó gbogbo òun tó kí, ẹ kó fẹ́ni tó parọ́ mọ́. Ẹni ó gbowó lọ́wọ́ ẹ̀ ní títàbùsí, ájì mélòó ló lọ lẹni ó gbowó lọ? Wọn ni ọmọ lọ ájì, ọmọ fẹ́ tọ́gbọ̀n, gbogbo ájì tó lọ, ẹ kó fẹ́ni ó gbowó lọ́wọ́ ẹ̀. Òun ni òjé lágbájá ó dàgbà tọ́rọ ayákìlá sí ọ̀pá dànù. Gbogbo tó ṣe láyé àtiwọn àtàwẹ̀ ọdún mélòó? 40 ọdún ni olúwa wa, ẹ kó gbogbo ẹ̀fẹ́ ní tọ́pa. Ọmọ náà, ọmọ ẹdọmọ àlìjẹ́nà jọ́nà. Ẹni tí ò kírun, tí ò sin lọ́hùn rí, gbogbo tàwíìdù tí ń bẹ lórí ẹni tó ba ayé àwọn èèyàn jẹ́, wọ́n kó sórí ẹni tí ò sin lọ́hùn rí, wọ́n kó sórí ẹni tó pa tí ò sin lọ́hùn rí láyé. Ẹni tó wá ṣe gbogbo wàhálà yẹn yóò wá di àsòwò sọ́ọ̀tì láyé. Gbogbo sàkátọ̀ yọ, gbogbo ájì tán láwọn èèyàn, gbogbo oríire tó rò pé òun ṣe, gbogbo ẹ̀ ó jóná wájú Ọlọ́run. Iwájú Ọlọ́run wá nù. Àwọn ọmọ tó wá sí ilẹ̀ láyé, àwọn ọmọ yẹn náà wà ní orí fọkànbalẹ̀ láyé. Allahu la yamutu wa jasa'u la yafutu. Ọlọ́run ò ní kú, ẹ̀san ò ní gbé.
لا تظلمن إذا ما كنت مقتدرا، فالظلم يرجع عقباه إلى ندم، فالظلم يرجع عقباه إلى ندم.
Mo fi Ọlọ́run tó ní mí búra, ìlú Ìlọrin yóò tún gba àwọn different cases míì. Sáà mọ̀ pé tí ìran Yorùbá bá lajú sí, wọ́n ò lò débi tí wọ́n ìbàjẹ́ ni. Gbogbo cases náà ti rí àwọn èèyàn jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ máa retí pé ó kálukú ọmọ lọ ra lé lu Ìlọrin báyìí, ó kálukú ọmọ lọ rent ilé, ó kálukú ọmọ lọ establish business. By so doing, à ń increase, à ń boost the economy ìlú Ìlọrin. Èmi, by so doing, à ń wà proud pé penal code ó better criminal code. Ilé ẹjọ́ ìlú Ìlọrin ó ti ń gbayì ju gbogbo ilé ẹjọ́ tó wà nílẹ̀ Yorùbá lọ. Àwọn ọlọ́pàá ìlú Ìlọrin, wọ́n ti ń gbayì ju gbogbo ọlọ́pàá tó wà nílẹ̀ Yorùbá lọ. Kí ni tó fà? Àwọn ẹni rẹ́ pọ̀ ní ọlọ́pàá, àwọn tí wọ́n gbọ́ náà gbọ́ pọ̀ nù sí ọlọ́pàá, àwọn olùbẹ̀rù Ọlọ́run pọ̀ nù sí ọlọ́pàá. Àmọ́ àwọn bad eggs wọ́n ń bẹ níbẹ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Àìwáyé la wáyé. Ẹ̀yin ní ẹran sí apẹ́ wá pàwárùn ni, ẹ̀yin ní ẹran sí apẹ́ kámọ́ra yé gbé ni. Bí ẹ bá ṣe pẹ̀lú ẹran Yorùbá sí ọwọ́ yín ló ti yẹ kó sẹ́ni. Wọ́n á délé ẹjọ́, case ọlọ́ àjọ́nù àjọ́nù àjọ́nù, orí ẹ̀ lẹ́lòmíì kú sí. Àwọn ọmọ ẹ̀fà gbogbo ẹ̀ lọ́lọ́run lọ pé àtọlọ́pàá àtàdájọ́ ẹ̀yin wọn Ọlọ́run. Àwọn ọmọ làwọn ò dàmọ́, àwọn fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́ nígbà tí wọn ò rẹ́ni tí ó ràn wọ́n lọ́wọ́. Àwọn alábòsí rìn falala lórí ilẹ̀, àwọn aláre wọ́n dẹni tí tilẹ̀ fún mọ́ tí wọ́n ń sá kiri nítorí òfin criminal code, òfin tí wọ́n ń lò ní UK tó pè wọ́n, òfin tó ń lò ní US tó pè wọ́n, òfin tó ń lò ní gbogbo ìlú òyìnbó kó pè wọ́n. Ẹ dákun, kí ni reason jápa táwọn ọmọ wa jápa? Kẹ́ ẹ lè mọ̀ yí pé tí ara bá ní ènìyàn, kò síbi tẹ́nìyàn ò lè wá ìfọ̀kànbalẹ̀ lọ. Nǹkan mẹ́rin ni ló jẹ́ káwọn tí ń sá lọ ìlú òyìnbó ló jẹ́ kó pè wọ́n o. Nǹkan mẹ́rin yẹn náà ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o. Majority ilẹ̀ Yorùbá ni ó máa kó lọ northern part of the country báyìí, pàápàá jùlọ ìlú Ìlọrin tá a ti jọ ń sọ èdè kan náà tá a gbọ́ yé. Irú ilé tẹ̀mí kọ́ síbẹ̀ ń sìn sí máa gbélé mi kúrò ní business mi tí mo establish síbẹ̀ tí máa remove ẹ̀ kúrò ní? Kò possible. Mi ìbá tí ń ṣe ètò bẹ̀ yẹn bẹ̀ tí ń gbà tí rẹ̀ jẹ́ pọ̀ nílẹ̀ Yorùbá ló kálukú náà ń wòye pé ẹ wo, ẹja lọ bí ìlú ti fọkàn balẹ̀. Nǹkan mẹ́rin ni jápa fi pé wọn. Àkọ́kọ́ ni exchange rate. Owó kékeré tí a bá gbà ní dọ́là, tó bá di náírà, ó dowó gọbọi. Ìyẹn wá kọ́ o, ìyẹn ni number one. Number two, peace of mind wà, ọkàn balẹ̀ ní gbogbo ìlú òyìnbó pé o ò lè ṣàbòsí fún mi kó o mú jẹ. Kódà bẹ́ẹ̀ ni tó lẹ́jọ́ bá lóun òun weak, iléeṣẹ́ ọlọ́pàá ìlú òyìnbó tó máa pè ní pé rárá, àgbà ẹ̀tọ́ rẹ̀ fún ọ láì sanwó penny for anybody, láì sanwó bribe, láì sanwó àbẹ̀tẹ́lẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìlú òyìnbó ni ó tó máa sọ pé no, o lẹ́tọ̀ọ́ tó gbọ́dọ̀ gbà, ìjọba gbà fún ọ. Tí wọ́n bá pààyàn nílùú òyìnbó tó bá ṣe 40 ọdún, ẹ má lérò pé iléeṣẹ́ ọlọ́pàá ti gbàgbé o, wọ́n wà ń tọ̀ jáde. Àìmọye cases 30 ọdún, 50 ọdún tí wọ́n padà mẹ́ni tó ṣe nílùú òyìnbó. Àwọn náà perfect tán, but at least ọkàn balẹ̀ bẹ́ẹ̀ pé freedom wà. Ó lè rìn láago 1 òru, wọn à ní lọ bá orí rẹ̀ ń Kàlàbá kán lọ bá ẹsẹ̀ rẹ̀ lù lọrin, kò ní ṣẹlẹ̀. O lè lọ bí iṣẹ́, ẹni ó gbà ó ṣiṣẹ́ ò lè rẹ ọjẹ́. Bó bá rí ọjẹ́, ìjọba ni ó gbẹ̀tọ̀ rẹ̀ fún ẹ. Ìwọ tí o tó ń ṣiṣẹ́ ló ń dá èèyàn, ìwọ náà ò lè rẹ ọ̀gá jẹ, ìjọba ó gbẹ̀tọ̀ lọ́wọ́ rẹ̀. There is justice, Fairness and equity ó wà nílùú òyìnbó, lọ́kàn àwọn èèyàn wá fi balẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta làwọn social amenities, electricity ọ̀lọ́, ojú ọ̀nà ló lọ sọ́gbọ́n náà yìí. Èèyàn mi kan ló ń travel láti Indianapolis, ó ń bá mi sọ̀rọ̀ lánàá. Ó drive fún wákàtí 9 láti Indianapolis tó fi dé Maryland. Ó lóun ń sá eré 140 ni lòun ń sá. Bẹ́ẹ̀ yẹn ṣe wá pọ̀ tó yẹn, bí ìrìn yẹn ṣe pọ̀ tó yẹn, ó ju ìrìn Maiduguri sẹ́kọ̀ọ́ lọ. Ó lóun ọ̀kan kò tó ẹyọ kan fún wákàtí 9, not even a single pothole. Òun ọ̀kan lójú ọ̀nà láàrin pọ́nwá mọ́tò lọ náà lèmi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀. Ìgbà tó wá délé ló wá sọ fún mi pé sẹ́mi pé látàárọ̀ tẹ̀ tí ń pè mí ní àárọ̀ Nàìjíríà, mo wà lórí ìrìn àjò wákàtí 9, mo drive, ọlọ́pàá kan dá mi dúró, kò sí pé mọ́tò mi jánu kótó mi ìmọ̀ nira pé mò ń drive kan torí pé títì lọ́lọ́ tó yọ kùlùlù yìí. N tó jẹ́ kó pé wọn nìyẹn, wàláhì, n tó jẹ́ kó pé wọn nìyẹn. Ẹ máa dé báyọ̀ ọ̀kan lọ́mọ ò ní ṣubú dànù. Òun ló sọ̀rọ̀ yẹn fún mi. Kí ni tí mo sọ débẹ̀ ni wípé ìgbà wo la tó fẹ́ nífọ̀kànbalẹ̀ nílẹ̀ Yorùbá? Ìgbà wo níjọba ilẹ̀ Yorùbá tó fẹ́ jí dìde? Tẹ́ ẹ bá jí sí ètò ààbò, tẹ́ ẹ jí sí ètò ìdájọ́ ilẹ̀ Yorùbá, ní tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, Ọlọ́run nìkan ló yé. Ẹnu gbogbo wọn máa kókó ilẹ̀ Yorùbá ká máa kó lọ bí táàtì rí justice ni. Ìlú Ìlọrin sì tó sọmọ́ ju ìlú òyìnbó lọ. Nígbà téèyàn bá ní nǹkan tí wọ́n bá ń pààyàn lẹ́kún, tẹ́ ẹ̀ jẹ́ kí ọwọ́ tẹ àwọn tí wọ́n pààyàn lẹ́kún, ayé ó padà súyan. Yorùbá ní tílẹ̀ bá ń gbòsìkà tí ò gba olóòótọ́, bó pẹ́ títí, wàláhì rí ọmọ súyan sí. Àwọn tí ń ṣe rere gan padà rò pé kí ni kí làwọn jẹ́ nínú rere táwọn ń ṣe. Ire lẹ́sàn, ìkà náà
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Ṣèyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀san ké àdá lórí ọmọ.
Ẹ̀san ké
àdá lórí ọmọ. Ẹ̀san ké àdá lórí ọmọ. Ṣèyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀san ké àdá lórí ọmọ.
Ọlọ́run sọ fún wa ní Quran chapter 4 verse 135, ya ayyuha alladhina amanu kunu qawwamina bil qisti.
الذين آمنوا.
Ọlọ́run ní mo pè yín tẹ́ gbàgbọ́ lódodo, kunu qawwamina bil qisti. Ẹ jẹ́ ni tí ó dúró déédéé, ṣùwádà tẹ́ ẹ máa jẹ́ ẹlẹ́rìí fọba tó dá yàtọ̀ ọ̀run pé mi ò ṣàbòsí, mi ò gbé falábòsí. Tẹ̀síwájú. Walau ala anfusikum. Kódà tó bá jẹ́ pé ẹ̀yin lẹ jẹ̀bi, ẹ jẹ́rìí against ara yín kẹ́ lè rọ́nà lọ́wájú Ọlọ́run. Tó bá jẹ́ àwọn òbí yín ló jẹ̀bi, ẹ má gbè lẹ́yìn wọn torí pé ẹ jóbi yín o. Wal aqrabin, bó bá jẹ́ family yín ló jẹ̀bi, ẹ má gbè lẹ́yìn ẹlẹ́bi o, kẹ́ lè bá ojú rí Ọlọ́run. Kódà ẹni tẹ́ ẹ fẹ́ gbè lẹ́yìn nítorí pó ṣàbòsí, ó jólówó ni o, ó jẹ́ tálíkà ni o, Ọlọ́run tóbi dàwọn méjèèjì lọ.
فلا تتبعوا الهوى.
Ẹ má ṣe tẹ̀lé fẹ́nu. Ẹ má wọ́n tún dílù an sabilillah, kó má bàa gbé yín kúrò lójú ọ̀nà tọ́lọ́run.
وإن تلووا أو تعرضوا فإن الله كان بما
تعملون خبير.
فإن الله كان بما تعملون
خبير.
Kí ló fà á tí Ọlọ́run fi gbé ànábì Musa dìde? Ìyà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ Ísírẹ́lì ní lọ́lọ́ ní ó tó gẹ́. Ariwo ẹ̀yin ọmọ Ísírẹ́lì ti ta dé tèmi Ọlọ́run. Fìràwọn náà ṣẹ̀sìn láyé, yóò tún sí lọ́jọ́ gbèǹde kìyàmọ̀. Ariwo àwa tí wọ́n rẹ́ jẹ́lẹ̀ Yorùbá, ó ti ta dé tí ó ta dé tí Ọlọ́run. Gbogbo ẹni tí ń rẹ̀ dá jẹ, tí ń gọ sábẹ́ criminal code, Ọlọ́run lẹ́sẹ̀sìn láyé, ẹ̀sẹ̀sìn lọ́jọ́ gbèǹde kìyàmọ̀.
Allah.
Ẹ gbogbo ẹni tẹ́ pa lẹ́kúnjayé, bẹ́ẹ̀ bá mú jẹ láyé, ẹ lè mú jẹ níwájú Ọlọ́run. Gbogbo ẹni tí wọ́n pa lọ́mọ, tẹ́ bá mú jẹ láyé, ẹ lè mú jẹ níwájú Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ bá ṣe láyé, ẹ má lérò pé gbé ẹgbẹ̀rún sàrà, wàláhì kọ̀ọ̀rọ̀ ẹ̀san, ẹ̀san òkè, ìgbà tí òkè là ní mọ̀. Ẹ wá dákun, bàbá bá lọ tá a bá bọ̀, Ọlọ́run ní ẹ ṣe déédéé. Àṣẹ kò di dandan kéèyàn ó kírun kó ilẹ̀ ó dúdú kó tó lè ṣe déédéé, kó tó lè do justice. Arábìnrin onítíátà tó ṣe ìyàwó fọ́mọ, ẹ dákun, ṣé ó jẹ́ mùsùlùmí, ó ń dàbò rí borí láàfin sọ pé ó ṣe justice ni? Àbọ̀jẹ́lẹ́sìn Christianity, ìwọ̀n sultana lọ́sàn-án lóru láàfin sọ pé ó ṣe justice? Ẹ̀yin obìnrin, ọ̀pọ̀ yín ló kó orí burúkú bọ́mọ tó bí láyé àti lọ́run nítorí pé ẹ̀yin àtọkọ yín jà, ẹ túká, ẹ sì sọ ọmọdé lórí ibú.
Allah.
Ọ̀pọ̀ obìnrin ní ọmọ rojọ́ fọmọ rẹ̀ pé bàbá rẹ̀ eléré ibú ni, kò tọ́jú ẹ̀rí láyé. Níjọ́ orí rẹ̀ bá dé, òun ní ó sọ fọmọ ẹ̀ pé bàbá rẹ̀ ò ní dé yìí o, toró lórí ibú ni. Bẹ́ẹ̀ bá túká lórí ìfẹ́, ẹ̀ túká lórí ní tó pa yín pọ̀. Ẹ wo arábìnrin yẹn, wo tó ṣe. Òun là kọ́kọ́ eléyìí tó jẹ́ gbajúmọ̀ tó ṣerú ẹ̀ tí gbogbo ọmọ Nàìjíríà rí. Ọkọ tó ti kọ̀ sílẹ̀, tí ẹ ti jọ túká, tí ẹ ti lọ lọ́tọ̀ọ̀tọ̀, ó dẹ̀ tọ́jú ọmọ, ọmọ fi wá dolóríire. Níjọ́ ayẹyẹ ìgbéyàwó, ó wá pe bàbá ọmọ pé ọmọ rẹ̀ ń lọ ilé ọkọ, wá jókòó. Bàbá ọmọ á difficult láti mọ̀ pé wọ́n sí lọ́dọ̀ ara wọn. Bàbá ọmọ wọṣọ ìgbéyàwó, ó ń jó pẹ̀lú ọmọ ẹ̀, ó ní freedom pẹ̀lú ọmọ ẹ̀ láti bá ọmọ yẹn jó. Ẹ wá lọ́mọ yẹn ò ní sóríire. Ọ̀nà ìdá tí ò fi ní sóríire, kò sí pé ìyá lórí ẹ̀, kò sí pé bàbá lórí ẹ̀.
Allah.
Ẹ̀yin obìnrin, àìmọye ọmọ lẹ ti kó sórí ibú.
Bí bàbá bá burú jù bẹ́ẹ̀ lọ, ẹ̀jẹ̀ rẹ̀ ni. Lóòótọ́, nínú òfin Ọlọ́run, òbí tí ò bá ṣe fọ́mọ kò yẹ kó retí pé wọ́n jẹun. Bàbá tó dá obìnrin dá ọmọ rẹ̀ tó dá tọ́jú kò yẹ kó retí pé wọ́n jẹun ọmọ o. Tó bá jẹ poison ní jẹ, but in a situation tá a mọ̀ tó wà láàrin wọn, bóyá bàbá àtìyá yìí náà jọ tọ́jú ọmọ yìí, Ọlọ́run ló mọ̀. Ẹ̀yin obìnrin ayé, ẹ lọ kẹ́kọ̀ọ́ lára obìnrin onítíátà Ìyábọ̀ Òjó, àbí kí lorúkọ ẹ̀?
Ìyábọ̀ Òjó náà.
Ẹ lọ kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Ẹ̀kọ́ tó ga ó ń bẹ lára ọmọbìnrin yẹn. Gbogbo ẹni tó mọ ọmọbìnrin yẹn mọ̀ pé kì í fọ̀rọ̀ ọmọdé ṣeré. Àwọn obìnrin kan bẹ tó jẹ́ pé wèrè ọlọ́mọ ni wọ́n. Tó o bá kan ọ̀rọ̀ ọmọdé, kódà bọ́jọ́ ọmọ tí wọn ò bí, èyí ọ̀rọ̀ pé ẹni mẹ́ta ni. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀. Oríṣiríṣi ojú làwọn èèyàn fi máa ń wo ọmọbìnrin yẹn. Wọ́n wá ṣe ìyàwó fọmọ Ìyábọ̀ Òjó, ó sì jẹ́ kí ẹ̀sì ẹ̀ tó jẹ́ bàbá ọmọ yẹn ó jókòó. Ah! Ó ní má padà sí ibùdó.
Amina.
Gbogbo obìnrin tí bá ń ṣe bẹ́ẹ̀, ẹ jẹun ọmọ pẹ́ ní àlùbáríkà Al-Qur'an.
Àmín. Àmín.
Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ nù. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì, bó o bá kọkọ sílẹ̀, kì í ṣe gbogbo obìnrin ló di dandan kó ní lucky oríire ọkọ. Àwọn obìnrin kan bẹ wọn ní lucky ọkọ. Tó o bá ní lucky ọkọ, ó yẹ kó gbìyànjú kọ́ ọmọ rẹ ó di dáadáa láyé. Kọ́ ọmọ ẹ ní gbogbo ẹ̀kọ́ téèyàn akẹ́kọ̀ọ́, kọ́ ọmọ yẹn ó soríire. Boríire bá dé, bàbá tó já ọ lè ń padà wọ ọmọ yẹn bọ̀. Ó possible kó jẹ́ pé ọmọ yẹn ní ó padà so yín pọ̀ lọ́jọ́ alẹ́. Ó mọ kí láǹfààní kó gbélé ọkọ, ẹ fèpè túká, ọmọ tó wá bí òtún yanjú. Àwọn obìnrin kan bẹ wọn ti kó ìburúkú bọ́ ọmọ wọn látàyè o, látara pé wọn ready láti fara jìyà. Ẹ̀yin obìnrin, ìyà tẹ́ ẹ bá jẹ lórí lọ́dọ̀ ọkọ, ìyà tẹ́ ẹ bá jẹ nítorí ọmọ, wà láàyè ọjọ́ alẹ́ lèrè rẹ̀. Àwọn obìnrin kan bẹ láyé, wọ́n gbádùn mọ̀mọ́ rárá lọ́dọ̀ ọkọ, wọn àwọn ronú ọjọ́ ọ̀la. Ọmọ gẹ́gẹ́ ló yẹ kó wọ́n náà bọ́mọ yẹn ó ṣe sórí rẹ̀. Ìyàtọ̀ ń bẹ láàrin obìnrin tí ń wá kọ́kọ́ wọn sàmọ́ jẹ́ kó wọ́n gbádùn, àtẹni tí ń wá kọ́ mọ̀ wọ́n lọ́jọ́ ọ̀la. Kí ló dé tó lè sacrifice ní fọmọ rẹ̀? Ìgbádùn tiẹ̀ pátì. Bọ́kọ bá ń bínú, máa sọ pé tó bá ń bínú sí mi, sàtọ́jú ọmọ rẹ̀, dákun. Èmi ò ní ṣépè, mi dẹ̀ ní sàdúà, mo fi gbogbo ẹ̀ lọ́lọ́ lọ́wọ́, àmọ́ dákun, tọ́jú ọmọ rẹ̀, tọmọ yọ kẹ́kọ̀ọ́. Bí wọn náà bá lówó lọ́wọ́, dá ọkùnrin yẹn nù, tọ́jú ọmọ rẹ̀, jẹ́ sóríire. Ntí tí ò jẹ́ kí majority ọmọ kan sóríire láyé nìyẹn. Ìyábọ̀ Òjó, mo bí Ọlọ́run fún ẹ, ò ní sunkún lórí èso.
Àmín.
Àti gbogbo obìnrin tí wọn bá ń ṣe bẹ́ẹ̀, ẹ ní sunkún lórí èso tọ́nà.
Àmín.
Àwọn obìnrin tí wọn ò jẹ̀yẹ ọkọ ọmọ nítorí ìpéjà wa, àwọn obìnrin tí wọn ò pe ọmọ wọn sẹ́yìn kan mọ poison mind ọmọ wọn, ẹ jèrè ọmọ, ẹ jèrè ọkọ, ẹ jèrè ayé tó jèrè ọjọ́ gbèǹde.
Àmín.
Ẹ̀mọye ọkùnrin, ẹ̀yin ọkùnrin, bí àwọn bá kọ yín lẹ̀, tẹ́ ẹ bá ń sanwó sùkúù, ẹ máa ní receipt dání bẹ́ẹ̀, ẹ máa sọ orí ẹ̀sìn, máa já receipt rẹ̀ pamọ́, torí àwọn obìnrin ìkà tí wọ́n padà sọ fọ́mọ wọn pé bàbá rẹ̀ ò ṣe kankan fún ọ ní láyé. Ẹ máa send account, ẹ máa tọ́jú receipt ẹ torí ọjọ́ ọ̀rọ̀, torí ọjọ́ tí ó sọ pé ìró òdì òun lòún sà tó ń fi sanwó school fees ọmọ. Ẹ kó receipt lọ́mọ lọ́ni, yóò ká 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 ojú rẹ̀ ọ̀fẹ́ ẹ̀fọ́ fúnra ẹni ọmọ sọ pé ah, àṣọ lórí ire nìyá tó bí òun báyìí, ìyá òun ṣe parọ́ fún òun báyìí. Torí ọjọ́ ọ̀rọ̀ lèèyàn fi sòrè pamọ́. Ẹ bá ń sòrè, ẹ máa já receipt ẹ pamọ́ látẹ̀fílì mọ̀ náà ìgbà.
Ìyá máa kọ́ tàmọ̀kọ̀ tẹ́tẹ̀rọ. Kátó lè mọ yẹ́rẹ́ jẹ́ òkú bá o ìlànà dání. Kátó lè mọ yẹ́rẹ́ jẹ́ òkú bá o ìlànà dání.
Mo ń bá irú Ọlọ́run kan sọ̀rọ̀ lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Mo wá ń kí kú oríire pé o kú oríire, ọmọ màmá tó rẹ́rìn kẹ́yìn nínú àwọn ìyàwó tí bàbá rẹ̀ fẹ́. Kí ló fà á tí mo fi wí bẹ́ẹ̀? Ìyá yẹn jẹ ìyà nílé ọkọ, ọlọ́lá lọ́kọ ẹ̀. Ọkọ pàtì bí ìgbà tí ó exist, ọkọ ò súnmọ́ mọ́. Àmọ́ gbogbo tí ó dínà oríire ọmọ ẹ̀ kò wá lọ́dọ̀ ọkọ rẹ̀ o. Tọkọ rẹ̀ bá ní ọmọ arákòrò bọ̀ ọ̀rẹ́dì láti ṣe nítorí ọmọ ẹ̀ o. Táwọn ọmọ wọn sá sóríire. Ọkọ ń kọ́lé fáwọn èèyàn, ó lóun ọ̀fẹ́ lé, sábà tọ́jú ọmọ mi kó dolóríire tí mo fẹ́ nù. Ọkọ ra mọ́tò fáwọn èèyàn, ó ní ìfẹ́ tí máa fẹsẹ̀ rìn. Ọkọ wá sí láyé mọ́, ọmọ wa di olóríire ọmọ fún gbogbo àgbáyé. Mọ́tò tí bàbá yẹn ò lè rà fúnyàwó ẹ̀ lọ́mọ wa ń gbé sí yẹ ẹ̀ nídìí, ní tìtorí pé ìyá yẹn mọ nǹkan tí ń ṣe. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú. Mo gbé màmá tó bí mi sínú mọ́tò ńjọ́ kan. Àwọn mò ń gbé wọn kiri gbogbo òlu. Màmá ń bi mí léèrè pé bó ló ń gbé mi lọ báyìí, ẹ sá jókòó. Nígbà tó táìmù kan, mo ní màmá, mọ́tò bàbá mi ayé jọ́hún àti mọ́tòsáìkù bàbá mi tẹ̀yìn àtàwọn ìyá tó kù máa ń dùn wọ̀, tẹ̀yìn ò kì í ráyè wọ̀, tẹ̀ kì í ráyè jókòó ńbẹ̀, mọ́tò ti bàbá mi nìyẹn, mọ́tò ti yín lélẹ́yìí. Màmá mi, tọ́ bá wù yẹn tọ̀ sínú ẹ̀, bọ́ bá wù yẹn yàgbẹ́ nù ẹ̀, ẹ̀yin lẹ́ni kọ̀sẹ́ni tí ó kórìí yín. Torí pé ẹ̀jẹ̀ ya ọmọ, ẹ forí balẹ̀ lọ́dọ̀ ọkọ yín. Ọkọ yín ò ṣépè fọmọ, ọwọ́ àdórí rẹ̀ lẹ́ni. Ìyá mi, gbogbo tó bá wù yẹn máa ṣe, ẹ̀yin lẹ́ni. Ó dijọ́ tó ọba tó ronú débẹ̀ lórí ọmọ kó o tó láṣeyọrí. Ìrẹ́ lẹ́sàn-án ìkà náà.
Ó lẹ́sẹ̀ ìka lẹ́sẹ̀ rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì ẹ̀san ké ládàá lórí ọmọ.
Gbogbo oppressor ayé, ẹ̀rọ tó wájú Ọlọ́run. Gbogbo ẹni tí ń fi ajá àwọn èèyàn nítorí criminal code, wàláyé ẹ̀lẹ́ ọ̀rọ̀ náà lọ́wájú Ọlọ́run. Ẹ wá wo nǹkan tí máa ń fi àwọn èèyàn lọ́kàn balẹ̀. Ọlọ́run ti fún an example rẹ̀ nínú Quran. Níjọ́ tí Musa lọ béèrè pé kí Firaun kó fa àwọn ọmọ Israẹli sílẹ̀, ní tí wọ́n ń sọ fún mi pé tó o bá fi wọ́n sílẹ̀, Ta láàmà tó oppress? Ta ni ọmọ ṣe gbogbo sẹ́ńlá báyìí? Ìyẹn ló kó sí Fìrìhàn náà lọ́kàn tí ò fi tètè release àwọn ọmọ Israẹli. Ó dúró pé wọ́n jẹ́ yàkú ni. Ọlọ́run padà gba àwọn ọmọ Israẹli jáde lọ́wọ́ ẹ̀ by bloody by thunder ni. Fìrìhàn náà padà parẹ́ sínú òkun pupa ni. Gbogbo ọlá rẹ̀ padà parẹ́ sínú òkun pupa ni. Torí kọ́ làwọn tó bínú sí yàn yóò máa fún ọlọ́lá alágbára ayé ní different sign pé ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́. Ẹni ọba ṣèkà fún lé ní times 50 ẹ̀ lọ́mọ ẹ̀ ó jẹ́ lọ́la. O kò lè escape, kò lè escape. Ìwọ ló ń ran àwọn èèyàn lọ́wọ́ láti sọ ìbànújẹ́ sínú ayé àwọn èèyàn. Kì í ṣe gbogbo sẹ́ẹ̀rẹ́ ní sẹ́ẹ̀rẹ́ níwájú Ọlọ́run.
Allah.
Ẹni tí wọ́n ń ka iná àti iná fún títí wúwa tàbátì àdá, wàláhì iná àti iná yẹn ò lè jẹ́ o. Ẹni táráyé ń ka tàbátì àdá fún tó jẹ́ pé wà iná àti iná ní wù, kò sí èpè tí wọ́n lè ṣe fún, kò lè mú o. Torí àtẹ́kùwà àhúnà, àwa ènìyàn là ń fi fọ́tò dájọ́, ọkàn lọ́lọ́run mi fi ń dájọ́. Ilé lẹ́sàn-án ìkà náà.
Ó lẹ́sàn ìka lẹ́sàn rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀sán ké àdá lórí ọmọ.
Ẹni fẹ́ra lé, ẹni fẹ́ra lé, ẹ bá lè ṣe akégbà bóòdì dòwò. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹrú Ọlọ́run kan bẹ tó sọ fún mi, olóhùn ó ṣe mí níkà, olóhùn ó ṣe mí ní jàǹbá. Ọlọ́run dákun bá mi burú sùúrù. Mo fi kan ṣoṣo rẹ bẹ̀ ọ́, má jẹ́ kó rí agbára lò lórí mi.
Àmín.
Mi ò ṣàbùrú fún un, mi ò ṣèjàmbá fún un. Ọba tó dábàá ìtẹ̀lẹ̀ àti ìkì, mo bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo gbogbo jàlálà rẹ ni mo fi bẹ̀ ọ́.
Allah.
Bá mi bu alágbára ní sùúrù.
Àmín.
Má jẹ́ kó rí aburú ṣe fún mi.
Àmín.
Tó bá wá rí aburú ṣe fún mi, màá sunkún wá sí Kaaba. Àdéhùn ni, màá sunkún wá báyìí Ọlọ́run ní Kaaba tó ṣe wo lágbájá hàn. Mi ò sẹ́, mi ò ro. Ó dẹ̀ lérí fún mi, ó lóun ṣàbúrú fún mi. Ọlọ́run bá mi yí ọkàn rẹ̀ po. Tó o bá yí ọkàn rẹ̀ po, wá sọ̀dọ̀ lórí rẹ̀.
Àmín.
Jẹ́ kó jèrè ayé, jẹ́ kó jèrè ọjọ́ gbẹ̀dẹ̀ dáwọn ọmọ tiẹ̀ náà yanjú.
Àmín.
Mo fi kan ṣoṣo rẹ̀ bẹ̀, mo fi jàlálà rẹ̀ bẹ̀, mo fa ìníkù rẹ̀ bẹ̀, mọ́jọ ráre. Àmọ́ tó bá rí kà yẹn ṣe, Ọlọ́run, mo ń bọ̀ wá sunkún báyìí ní Kaaba. Màá gbá àwẹ̀ tí ń fi kúrò ńbẹ̀, màá yíra mọ́lẹ̀ fún Ọlọ́run pé òun wo lágbájá ran, ọlá ń bẹ lọ́wọ́ ẹ̀, agbára ń bẹ lọ́wọ́ ẹ̀, ó lóun ó ṣèkà fún mi, ò dẹ̀ jẹ́ kó rí sí Ọlọ́run. Àmọ́ tí ò bá rí ṣe, mo tún bọ̀ wá sí ara mi Ọlọ́run láti wá ṣàdúrà fún náà. Torí ànábì ní ń akhaka zalim amadlum, ọmọ ìyá rẹ tó bá ṣàbòsí tàbí ẹ ṣàbòsí fún, ṣàdúrà fún. Mo bí Ọlọ́run fún ẹrú Ọlọ́run náà, Ọlọ́run mọ́ bọ̀rọ̀ rẹ̀ jẹ́, má jẹ́ kí ìgbà ó dàrú fún, má yẹ̀yẹ́ rẹ̀ Ọlọ́run, má wàá fún lágbára láti fara ni mí. Ọlọ́run, má fún lágbára láti fara ni mí. Tó bá wá padà fara ni mí, Olúwa mi ò, mo ń bọ̀ wá sára Kàábà bí mo ṣe wá bẹ́ẹ̀ wọ Ọlọ́run. Mo ń bọ̀ wá fẹ́ tó bẹ́ẹ̀, mo ń bọ̀ wá sun ẹkún odidi ọjọ́ 7 lára Kàábà pẹ̀lú tàwáàfù fún ẹrú Ọlọ́run náà. Àmọ́ mo bẹ̀ ọ́, má jẹ́ kó ṣubú. Ìrẹ́ lẹ́sàn-án ìkà náà.
Ó lẹ́sàn ìka lẹ́sàn rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀sán ké àdá lórí ọmọ.
Kódà mo sọ fẹ́rù Ọlọ́run náà, mo wà nílùú Ìlọrin títí di ọjọ́ Tuesday. Tó bá jẹ́ pé arrest náà tún ni, alhamdulillahi, ẹ máa bọ̀. Ológbò tí ó gbé ọ̀dọ́ àgùntàn baálé baálé ó jí o. Mo lọ béèrè ẹ̀tọ́ mi lọ́wọ́ ẹni tó bà mí lórúkọ jẹ́ ni o. Ẹni tó bà mí lórúkọ jẹ́, gbogbo tí ń ṣe rí láyé tó ní mo ṣe ni mo ní kó kẹ́rì wá o. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lẹ tó fẹ́ gọ ní ẹni tó jẹ́ aláàárẹ̀ òtútù wá dẹlẹ́bi tó bisimilahi, ká máa wá wò pé sọ́ba mi ń sùn ni, sọ́ba yóò ṣé ọba yóò da aláàrẹ̀ mọ̀ yàtọ̀ fẹ́lẹ́ bí ni. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo aráyé ẹ máa gbọ́ yòókù tó bá di next week. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe àtúgbà góòdì lọ́wọ́. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, acres of land, thousands acres of land. Àní Hajj wá sì tún sẹ́kù fẹ́ni tó bá fẹ́ tẹ̀lé wa lọ. Gbogbo àwọn tí wọ́n jẹ mí lówó Hajj, ó bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ ẹwà lọ́ọ̀yà tó fẹ́ àfa obìnrin tí ń bẹ ní Nàìjíríà tó gbowó lọ́wọ́ mi. Ọlọ́run bá gba ìtọ́ mi padà.
Àmín.
Millions of naira lówó náà láti ọdún tó lọ. Wọ́n gbowó tán, wọ́n tó bà mí lórúkọ jẹ́. Ọba mi ò dẹ̀ ń wò wọ́n níran. Wọn tó bẹ́ẹ̀ pẹ́ jáde kó wọ́n sọ pé àwọn ọ̀jẹ̀ mi lówó. Kì í ṣe owó kékeré, owó tó kọjá ₦10 million tí kò lówó kékeré. Wọ́n gbowó lọ́wọ́ mi tán, wọ́n dẹ̀ tó jáde, wọ́n tó wá bà mí lórúkọ jẹ́. Wọ́n bà mí lórúkọ jẹ́ tán, wọ́n tó fẹ́ dínà oríire tí ìyá Ọlọ́run fẹ́ ṣe fún mi. Ọba mi mọ́ wòran o, bá mi gba ìtọ́ mi fún mi lọ́wọ́ wọn. Kódà pé lórí ẹni ó gbowó alálàájì lọ́wọ́ mi bí ọdún 4 sẹ́yìn, ọba mi bá mi gbẹ̀tọ́ mi lọ́wọ́ gbogbo wọn. Ẹni fẹ́ lọ Àràfà 2025, ẹ tẹ̀lé lè ṣe Akéwùgbà Gold sí tiwa sì sẹ́kù, ẹ gbádùn àjì yín dọ́ba pẹ̀lú ògbọ́n náà. Ìwọ̀nba tó bá ti cover location wa lọ́dún ìlálò, àní sẹ̀sẹ̀ nàgà mọ́ lọ pé ká tó kérò sọ́dọ̀ ẹlòmíín gba location wa, pé bá location wa bá ti pé ó pé nù, àtún dánwò ẹ̀wò mọ́. Èyí tá a dánwò lẹ́sìn ó burú jọjọ, wàláhì làzim, ó burú jọjọ. O country kan bẹ ní West Africa, èrò táwọn ọmọ rí ń bẹ wọ́n fẹ́ẹ́ jẹ́rò Nàìjíríà lọ. Ọlọ́run lọ́sàánú wa tá a fi rí wọn bàtà rí lọ́dún yìí, nítorí aburú táwọn ti ń bà wá lórúkọ jẹ́ yìí tí wọ́n ṣe fáwọn tá a kó sọ́dọ̀ wọn. Ọlọ́run ò dọ̀wọ́ rẹ o. Ẹni wọ́pẹ́ ẹni wáyà, ẹ text message, ẹ lo WhatsApp number wa 005781818 8. Ojoojúmọ́ là ń sọ ọkọ àtìyàwó kan lórí platform yẹn. Bí wọ́n ṣe gbìyànjú láti bàjẹ́ tó, Ọlọ́run ọba kìíní yẹn jẹ́, ó tún ń pọ̀ sí ni.
080578181. Ẹ mọ́ ọmọ yín wá sùkúl wa àti ilé ìpè wa, àwọn ọmọ náà lálùbáríkà jà wá gan lọ. 08057818180, 08035066122.